Ẹ káalẹ́ o, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀. Gẹ́gẹ́ bí agbègbè ibi tí ẹ bá wà tó bá ṣe rí ni mo ṣe ń kí yín o. Ìbà fún Olúọ̀run, ìbà fún Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba àjípè, ọba àjísàbí ògùn, ọba tó dá ewé àti egbò, ọba tó jẹ́ ju ewé àti egbò lọ. Ìbà gbogbo ẹ̀yin bàbá, ìbà ẹ̀yin yèyé, ẹ̀yin yèyé tí ń mú kí ilé ayé rọmọ lọ́rùn. Bólúwa tí ń bẹ tẹ́mi ẹ̀ wà láàyè, àtèmi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, orí wa, ìṣẹ̀dá wa, èyíkéyìí láàrin wa kò ní gbàbọ̀dè. Àdúrà wa pé 17 lónìí, àwa tá a dìjọ́ ń ṣiṣẹ́ òru lórí WhatsApp. Although it's an individual thing ná, ṣùgbọ́n mo gbà ládùúrà wípé gbogbo alápapọ̀ a ò ní ṣàṣedànù. Ọ̀rọ̀ kékeré kan ni mo máa ń gbọ́, òun ló fà á tí mo fi lo topic tí mo lò yẹn. Ọ̀rọ̀ kékeré kan ló ń lọ lórí afẹ́fẹ́, òun ló fà á tí mo fi lo topic yẹn because àwọn èèyàn ń pè mí lórí ẹ̀, ẹlòmíín send message sí mi. So mo wá wò pé the best ni pé kí n kúkú jáde, torí èmi ò ní nọ́mbà bàbá Àwòrò Ṣàṣà lọ́wọ́. Ká ní mo ní nọ́mbà wọn lọ́wọ́ ni mi ò bá pè wọ́n fúnra mi, torí bàbá yẹn jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn tí wọ́n ń sáré pé kílẹ̀ Yorùbá kó dára, kó má bàjẹ́. And bàbá yẹn náà ti try díẹ̀ lórí ọ̀rọ̀ kílẹ̀ Yorùbá ṣáà ní àlàáfíà. Mo dẹ̀ rí i pé àwọn náà wọn kì í ṣe ẹnìkan tó jẹ́ pé ó tò sẹ́yìn ẹnìkan àbí máa gbèjà ẹnìkan. Mo rí i pé most of ọ̀rọ̀ tó bá ń sọ, wọ́n máa ń fẹ́ jẹ́ kó yé àwọn èèyàn pé àwọn nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá àwọn ni, kì í ṣe pé bóyá àwọn ń jà fẹ́nìkan. Ló jẹ́ kó ní organisation tó pè ní Àwòrò Ṣàṣà, tí n bá ṣe mistake. Báwọn kan ṣe lómìnira, táwọn kan ní ìlànà, táwọn kan ní tàgbẹ̀tọ́lọ́dẹ, oríṣiríṣi nǹkan kan làwọn pé tí wọ́n ní Àwòrò Ṣàṣà. That means àwọn náà dá dúró, wọ́n ní organisation, wọ́n ní body. Now, ọ̀rọ̀ kan ni mo wá ń gbọ́ o. Àwọn voice note yẹn ti wà lọ́wọ́ mi, but mi ò fẹ́ lò ó torí pé àwọn ọlọ́tẹ̀ ti pọ̀jù lórí struggle yìí. Àìtí lo voice note, wọ́n ti ń parọ́ mọ́ mi lọ́dọ̀ àwọn tó jù mí lọ. Èmi ò kì í ṣe ẹni tó máa ń wojú ẹni tó bá jù mí lọ àbí rí ẹni tó bá jù mí lọ fín, pàápàá jùlọ irú bàbá Májàsọ́lá tí gbogbo wa ń gbàdúrà fún pé kọ́lọ́run kó bá wa gbé wọn lékè, kó dẹ̀ kó mú wọn ṣẹ́gun àwọn ọ̀tá, àwọn ọ̀tá bí ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ bí ọ̀tá, k'Olúwa bá wa ṣe kíni, kó bá wa mú wọn ṣẹ́gun ẹ̀. Ara àwọn àdúrà táwa ń gbà fún wọn nìyẹn. Ṣùgbọ́n àwọn kan ń fẹ́ tún máa rope wa pé lọ́nà kan àbí òmíì pé àwa ò gbà fún wọn. Ọlọ́run ló máa ṣèdájọ́ ròyìn. Àdàbí àdẹ̀dá tó bá jẹ́ bẹ́ẹ̀ ti rò àbí bẹ́ẹ̀ ti ń sọ ló ṣe rí, àdàbí á béèrè lọ́wọ́ gbogbo wa. Àfi tí kì bá ṣorí ilẹ̀ tájọ́ ń tẹ̀ yìí. Ṣùgbọ́n tó bá jẹ́ kórí ilẹ̀ yìí lájọ́ ń tẹ̀, bí mo ṣe ń rò dáadáa fún bàbá Májàsọ́lá, Ọlọ́run kó san fún mi, kó dẹ̀ san fún ẹ̀yin náà. Òótọ́ ni pé mo sọ several times pé Yorùbá Nation tèmi yàtọ̀. Gbà tó ti ẹ̀yà wọn tiẹ̀ ni pé èmi ò ṣe Yorùbá Nation àti ti bàbá Májàsọ́lá àti ti Màmú Onítìrí, mo sọ pé mi ò ṣe mọ́. Mo rántí pé àwọn tẹlifíṣàn, àwọn online TV kan wọ́n gbé, wọ́n dẹ̀ ṣe program lórí ẹ̀. Mo rántí pé wọ́n gbé, wọ́n ṣe program lórí ẹ̀ pé wòlíì Àpótí Ẹ̀rí lòun ò ṣe Yorùbá Nation mọ́. It's true, mo sọ bẹ́ẹ̀. Ara nǹkan tó mú mi sọ bẹ́ẹ̀, ara ẹ̀ tún ní voice tí mo tún ń gbọ́ tó tún wà ń ta yìí. Ara ẹ̀ ní voice tí mo tún ń gbọ́ yìí, because ọ̀tọ̀ la máa gbọ́ tí àwọn àáfàá máa sọ, ọ̀tọ̀ la máa gbọ́ tí wọ́n máa sọ, ọ̀tọ̀ la dẹ̀ tún máa gbọ́ tí a tún máa rí pé àwọn oríṣiríṣi èèyàn ń sọ. Tó bá sọ pé ẹ tá bá sì yanjú ọ̀rọ̀ ti pé òkè, wọ́n sọ pé wọ́n yanjú nǹkan kan lọ́tún, Wọ́n yanjú. Mi ò fẹ́ máa dárúkọ àwọn personalities. Ẹ má bínú tẹ bá ń gbọ́ ariwo lọ́tún lósì ń bí. Ìta gbangba ni mo ti ń ṣe program yìí lálẹ́. So àwọn nǹkan kan wà tí mo fẹ́ kí ẹ jẹ́ kí àdìjọ yanjú ẹ̀ ló fà á tí mo fi ṣe program alẹ́ yìí. Kí dẹ̀ ni nǹkan náà? Nǹkan náà ni pé voice kan jáde. Voice tó dẹ̀ jáde yìí, ó dàbẹ́ ni pé voice yẹn ti pẹ́. Ó dàbẹ́ ni pé voice yẹn ti pẹ́, torí pé nǹkan tó wà nínú voice yẹn kò da. Ọdún èmi ti sọ pé mi ò fẹ́ sọ nǹkan kan mọ́ nípa àwọn ọ̀rọ̀ ó ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation, ṣùgbọ́n nǹkan tó bá jọra la fi máa ń wéra. Nínú voice yẹn, because for now, Àgbẹ̀kọ̀yà, mo ti sọ fún yín, anything tó bá ti yẹ lórí nǹkan tí Chief Imam bá ṣe tàbí tó bá ti yẹ lórí movement àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ count èmi out, èmi ò sí ń bẹ̀. But téèyàn bá kàn rí ọ̀nà kan tó tún lè fẹ́ dá ogun sílẹ̀ nílùú, tí ò bá tó dẹ̀ mọ̀ pé ó yẹ kóun sọ̀rọ̀ lé lórí, tí ò bá sọ̀rọ̀, irú ẹni bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ní fún o, ẹ̀ṣẹ̀ ní. Ẹni tó mọ rere tí ò ṣe àtẹni tó mọ ibi tó dẹ̀ ń dédé wà ìkà, ẹ̀ṣẹ̀ ní o. Ọlọ́run dẹ̀ máa béèrè lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Tí adájọ́ ayé bá dájọ́ tí ò bá dá dáadáa, adájọ́ ọ̀run máa padà béèrè. Mo fẹ́ ká mọ̀ yẹn. Ní tí mo dẹ̀ ń sọ yìí, àdàbí kó máa béèrè lọ́wọ́ mi, kó máa béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ kàn ń dédé comment nǹkan tí ò yẹ kẹ́ comment lórí social media. Àdàbí tó bá jẹ́ wípé nǹkan tí mò ń sọ kì í ṣe wípé nǹkan tí ó máa kì í ṣe pé mo fẹ́ kí àlàáfíà kó wà nílẹ̀ Yorùbá nìkan ló kù. Kí dẹ̀ ni nǹkan tí mò ń sọ náà? Nínú voice yẹn, voice yẹn ń takò bàbá Akíntóyè ni o. Kí n kúkú là kó lè yé wa dáadáa. Voice yẹn, àwọn part voice yẹn wà lọ́wọ́ mi, but mo fẹ́ béèrè, ṣé voice yẹn ti pẹ́ àbí voice yẹn jẹ́ tuntun? Torí ló jẹ́ kí n sọ pé bàbá Àwòrò Ṣàṣà kẹ̀, torí mo mọ̀ wípé bàbá Àwòrò Ṣàṣà ò ní ever tako bàbá Akíntóyè. Bóyá wọ́n fake voice yẹn ni, bóyá voice yẹn original ni. Àwọn kan believe pé ọ̀tá ni mo jẹ́ sí bàbá Akíntóyè. Èmi ò kì í ṣe ọ̀tá bàbá Akíntóyè o. Mo sọ wí njọ́ tí mo sọ ọ̀rọ̀ tọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀tá mi tọ́dẹ̀ jẹ́ ọ̀tá Ọlọ́run àti ọ̀tá ilẹ̀ Yorùbá, bí mi ṣe máa sọ yín nìyẹn. Ẹ̀yin tó jẹ́ pé ti fún lọ́rùn ní tẹ́ fẹ́ jẹ ò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Èèyàn ń dágbádá sọ́rùn, àyàn ń wọ kóòtù, èèyàn so táì mọ́rùn, kò sọ pọ́pọ́lọ́ wà lórí ẹ̀. Èèyàn lọ lóyìnbó, kò sọ pé kò kí ń ṣe ánímà. Ẹja sòótọ́ fúnra wa, ìwà ènìyàn la máa fi béèrè lọ́wọ́ ẹ̀, ìwà tó bá ń wù. Tó jẹ́ pé tó bá kàn ti gbọ́rọ̀, á kàn déédéé bẹ̀rẹ̀ sí ní á kàn máa type rubbish sórí social media. Irú ẹ̀dá bẹ́ẹ̀, tó bá sọ pé ẹranko ni, ọpọlọ ẹranko, ọpọlọ ẹja, ọpọlọ ejò ló wà lórí ẹ̀. Kò èèyàn ò ṣe mistake. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Ó ní pé nínú audio tí mò ń gbọ́ yẹn, wọ́n ń takò bàbá Akíntóyè. Tó bá jẹ́ pé mi ò fẹ́ràn bàbá Akíntóyè, tó bá jẹ́ pé mi ò rí bàbá Akíntóyè bíi bàbá tèmi, èmi ò ní sọ̀rọ̀ tí mo tún wá ń fẹ́ sọ lálẹ́ yìí. Bọ̀ mò ń sọ kíní kan fún yín jọ yẹn, fáwọn tó bá létí ẹ̀yìn, tó dẹ̀ létí inú, tó ń gbọ́ mi, àtàwọn tí ò fi ìlara àti àbòsí tí wọn ò fi tẹ̀lé mi. Mo ní tí bàbá yìí bá jẹ́ bàbá tèmi, tó bá jẹ́ bàbá tèmi tó ró bí mi lọ́mọ, bí mo ṣe sọ nìyẹn o, tó bá jẹ́ bàbá tèmi ni, mo ní nǹkan tí màá ṣe ni pé bọ́rọ̀ ṣe ń lọ yìí, mo ní màá sọ wípé kó step aside ná. Ok, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Voice tí mò ń sọ yìí ń sìn yìí, àwọn èèyàn tó ṣe voice, ẹni tó ṣe voice yìí ní láti máa fi àwọn ọmọ bàbá Akíntóyè ṣépè. Tí Yorùbá bá sọ̀rọ̀, Yorùbá ní inú bíbí mi ò fi iṣẹ́ mi rán, inú fùfù mi ò fi ọ̀rọ̀ mi lọ̀ ẹ́. Ó dífá fún kinní kan ní kinní kan kinní kan. Àwọn tó mọ̀ yẹn, wọ́n ti mọ̀. But ohun tí mo fẹ́ sọ ni wípé àṣàsí máa ń bá inú bíbí rìn ní lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ní Bíbélì fi sọ wípé ọkùn aṣièrè, ìbínú wà ní ìbínú sinmi ní ọkùn aṣièrè. Torí tá a bá ń ta ká máa tọ̀, tá a bá tọ̀, á máa padà di ẹran nídìí. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ tí mò ń sọ yé wa. N tí mo sọ ń jẹ́ nǹkan tó fà á tí mo fi sọ̀rọ̀ yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá jáde yìí.
But mo fẹ́ confirm, ṣé voice yẹn, ṣé new voice ni àbí old? Torí ẹnìyẹn lòun bàbá Òrìṣàṣà nínú voice yẹn, ó dẹ̀ ń sọ wípé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá Akíntóyè mọ́, pé ṣùgbọ́n ṣá o, ẹnìkejì náà tó wá sọ tiẹ̀ wípé kí ni o, ìyẹn tiẹ̀ ń gbé àwọn ọmọ bàbá yẹn, ó ń gbé wọn ṣépè ní mo ṣe ní mi ò fẹ́ play voice yẹn. Èpè gidi ló ń ṣe tó tún fọwọ́ gbá orí ẹ̀ pé orí. So nǹkan tí mo fẹ́ mú jáde ni wípé kí irú gbogbo nǹkan báyìí má bàa ṣẹlẹ̀ ni mo ṣe mú wá bí ìmọ̀ràn nígbà yẹn pé tí bàbá yìí bá jẹ́ bàbá tèmi níbi tó dàgbà dé yẹn, ṣe ni mo máa ní kó step aside. I will call him as my father and I will tell him, "Daddy, I'm giving you advice that as I'm standing now, I want you to step aside from these people." That's what I will tell him. Voice tí mò ń sọ yìí wà lọ́wọ́ mi. Mi mọ̀ bóyá rẹ́ni tó ti gbọ́ voice yìí. Tí a bá tó bá jẹ́ pé ẹ ò tí ì gbọ́, mi ò mind, mo lè play àwọn part kankan bẹ́ẹ̀. Ó lè má jẹ́ alẹ́ yìí bọ̀, bóyá mo lè padà wá play ẹ̀. Mi ò ní any grudge against bàbá Akíntóyè. Mo rí wọn bíi bàbá mi ni. Kódà tó tó stage yìí ni mo ti ń gbọ́ àwọn nǹkan fìrìfìrì kan, tèmi náà dẹ̀ ti ń ra àwọn òye kan, ló jẹ́ kí n jáde gbà yẹn pé tí bàbá bá lè step aside, tó bá dẹ̀ lọ́wọ́n ò lè step aside, tàbí tẹ́ bá ní kó máa step aside, all well and good, kó máa ṣe lọ tó bá ṣe lè ṣe. Ṣùgbọ́n nísìnyí tó ti di pé kí ni o, kó máa fi ọmọ wọn gégùn láwọn tó sọ wípé àwọn tẹ̀lé wọn, gbogbo nǹkan báyìí lèmi ń try láti avoid. Báwo ni mo ṣe máa bínú bàbá oníbàbá? Báwo ni mo ṣe máa sọ̀rọ̀ òdì sí bàbá oníbàbá? Báwo ni mo ṣe máa sọ̀rọ̀ tí mo máa tako Májàsọ́lá, bàbá wa Májàsọ́lá Ìgbòho Òòṣà? Kí ni mo fẹ́ gé níbẹ̀? Tẹ́yìn bá jẹ́ irú èèyàn bẹ́ẹ̀, èmi ò kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Èmi ò lè, èmi ò, nǹkan tèmi ń lé yàtọ̀. Ẹnìkan láàrin àwọn tí mo rí bíi brother malaria, ẹni yẹn náà pè mí, ẹni yẹn send voice sí mi. Nínú voice yẹn, ẹni yẹn ní ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde fún new movement, ó gbọ́dọ̀ gbà fún Májàsọ́lá ni. Téèyàn bá ti gbà fún Májàsọ́lá, irú ẹni bẹ́ẹ̀ ọlọ́tẹ̀ ni. Kíní kan mo ní, irú voice wo tún ni ẹ̀gbọ́n yìí send? Ìta ló ń jáde fún, kò sẹ́ni tó ń jáde fún new thing. Nǹkan tí bàbá Májàsọ́lá ṣe, gbogbo ọmọ Yorùbá lórí, and nǹkan tí àwọn Àgbẹ̀kọ̀yà tí mo dúró tì, tí mo ń bá wọn ṣe media wọn, nǹkan tí wọ́n ṣe, gbogbo èèyàn lórí. Àwọn Àgbẹ̀kọ̀yà ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Kò sẹ́ni tó ń jáde. Ìrìn àjò ilẹ̀ Yorùbá kì í ṣe nǹkan tẹ́nìkan ń dédé jà, kì í ṣe nǹkan tẹ́nìkan ń dédé dá dúró fún. Ẹ wo àtọ́rí àwọn bàbá Akíntọ́lá, ẹ wo orí àwọn bàbá Awólọ́wọ̀, ẹ wo nǹkan táwọn bàbá yẹn individually tí wọ́n face, ẹ wo nǹkan tí wọ́n padà ṣe sí wọn. Àwọn àgbààgbà tó jagun nílẹ̀ Yorùbá jẹ́ kó yé wa wípé ẹni tó bá ti jagun ìlú, tó bá ti dá ogun ìlú jà, kódà tó bá padà ṣẹ́gun fún ìlú, wípé ṣe ni ìlú yẹn máa padà wá gbógun tì wọ́n. Wọ́n ní ṣe ni ìlú máa padà wá gbógun tì wọ́n. Ẹni tó bá jagun fún ìlú, wọ́n ní kódà kó bá ṣẹ́gun fún ìlú. Tabadẹ̀ wò lóòótọ́, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Mr. Kola Adams, ẹ jọ mi mọ̀, ṣẹ́yìn ti rí voice yẹn? Ṣẹ́yìn ti rí voice yẹn? All this kind of a thing tó bá ń ṣẹlẹ̀ is like àwọn èèyàn wa ò mọ ibi tó sì ń lọ. Òun ló fà á tí mo fi sọ̀rọ̀, òun ló fà á tí mo fi jáde. Èyí tí mo jáde ní ìsìn báyìí, àwọn ọ̀tá òótọ́ kan, àwọn ọ̀tá òdodo kan, wọ́n sì máa sọ̀rọ̀ lé lórí. Mi ò dẹ̀ kíá, but èmi á máa bá yín sọ fọlọ́run pé kọ́lọ́run bá mi béèrè lọ́wọ́ yín. Tó bá ti jẹ́ pé ibi ni mo mú wá, kọ́lọ́run kó san fún mi. Tó bá ti jẹ́ pé ire ni mo mú wá, kọ́lọ́run kó san fún mi. Tó bá dẹ̀ ṣe jẹ́ náà, kọ́lọ́run kó san fẹ́yìn náà. Now, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Ẹ wo Lísàbí Agbògbò Àkàlà ti ìlú Abẹ́òkúta, ẹ wo àwọn bàbá Ṣọ̀ún, ẹ wo àwọn Àfọ̀njá, ẹ wo gbogbo àwọn akíkanjú tó dá ogun jà. Kódà èyí tó padà ṣẹ́gun yẹn náà, ṣèbí ṣe ni wọ́n padà gbógun tì wọ́n. These are the things tèmi fi ń sọ pé tó bá jẹ́ pé mo ní chance ni, I will tell my brother, bàbá wa Chief Májàsọ́lá, pé kí ni o, just like bí àbúrò wọn ṣe fẹnu ara ẹ̀ sọ, tí Mr Wisdom ṣe sọ pé kí ni o, tó bá possible, ẹ kọ́ ṣàrọ̀ra, kọ́ ṣe normal thing, kọ́ dẹ̀ máa bọ̀ nílé. Wọ́n mú wá bí ìmọ̀ràn ni. Lèmi náà fi sọ pé èmi náà mú wá bí ìmọ̀ràn. Kò tí ì sí nǹkan tó burú ń bẹ̀, kò sí nǹkan tó burú ń bẹ̀, because now nínú voice yẹn láti máa sọ pé ẹnìkan gbèwé dání, ẹnìkan lọ́mọ ogun, àwọn méjèèjì ò dẹ̀ bára wọn ṣe. Àwọn kan wá ní pé káwọn lọ máa tẹ banner, káwọn máa jó kiri, káwọn máa pariwo kiri, pé ọ̀rọ̀ banner kọ́ leléyìí o.
Ó dìgbà táwọn bá yanjú nǹkan tó yẹ káwọn yanjú. Kí dẹ̀ nǹkan tó yẹ káwọn yanjú? Ẹni tó gbé document dání àtẹni tó ṣe kíni o, ẹni tó ní ọmọ ogun, kó parapọ̀, kó dìkan, kí kíní yẹn kó lè ṣeé ṣe. Kò tí ì sí nǹkan tó burú ń bẹ̀, but gbogbo nǹkan báyìí kò fìyàn lọ́kàn balẹ̀, kò dẹ̀ múnú àwọn èèyàn dùn. Ariwo dẹ̀ pọ̀. Èmi ò dẹ̀ sọ̀rọ̀ torí èní, èmi ń sọ̀rọ̀ torí ọ̀la ni. Èmi ò sọ̀rọ̀ torí nǹkan sísìnyí, mò ń sọ̀rọ̀ torí ọ̀la ni. Ó likely tí n bá parí fídíò yìí wẹ́, mi ò fẹ́ sọ nǹkan tí mi ò fẹ́ sọ ọ̀rọ̀ yẹn sí, bóyá màá sọ tí n bá padà jáde lọ́la ni mo ṣe sọ pé ẹ̀yin ẹ̀ wò ó sìn, anything tó bá ti jẹ́ pé wọ́n gbógun tìjọba, ṣé àwọn pé ọ̀nà méjì ni Yorùbá fi ń jà báyìí. Tẹ́ bá ní kí n ṣe káwò, number one, Yorùbá ń jagun Fúlàní lápá kan. Number two, Yorùbá ń jagun against the federal government. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ kíní kan pé federal government tó wà ń bẹ̀ ń sìn kọ́ ni ó wà ń bẹ̀ tẹ́lẹ̀. Federal government tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ ní ìkùnsínú wà. Èyí tó wà ń bẹ̀ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ń sìn kọ́ là ń bá jà. Mi ò mọ̀ bóyá mo rẹ́ni tọ́rọ̀ mi yé. Nǹkan ti change, ó dẹ̀ ti ń change but gradually. Kò yẹ kó tún jẹ́ pé àwọn ọmọ Yorùbá ló tún máa bá níbi tó tún ti ń takò ọ̀rọ̀ sọ pẹ̀lú tó wà ń bẹ̀ ń sìn, torí pé kí ni ẹni tó wà ń bẹ̀ ń sìn gan ti lọ́ta already. Bọ́lá ń ṣe máa ṣẹ́gun ọ̀tá fún ọ lèmi rò pé ó yẹ kádìjọ gbàdúrà. Àwọn kan ní wọ́n tún ti ní pé kí tax, káwọn èèyàn máa san tax, tax kí wọ́n kinní kan, wọn ò gbèrò dáadáa fún wọn, ṣe kinní kan. Ẹ bá já ká sì ní sùúrù díẹ̀ sí ná, kò burú jù tá a bá sì ní sùúrù díẹ̀ sí, bọ̀tẹ́ bá lẹ̀ ní sùúrù, ẹ lè ṣe tọwọ́ yín o. Mi ò ráyè ka àwọn messages yẹn dáadáa, bóyá máa kà later. So ní kúkúrú, ní gbòǹgbò, ohun tí mo fẹ́ mú jáde ni wípé téèyàn bá tiẹ̀ lóun fẹ́ jagun, á ti ní nǹkan ogun, á ti lólórí ogun, á ti ní aṣíwájú tó lè pàṣẹ, aláṣíwájú tó wà nípò àṣẹ. Aṣíwájú kan ṣo tèmi wọn tábà ní tọ́ra wa jẹ tí Yorùbá ní sìn, òun náà ló wà lókè lọ́hùn yẹn. Ẹnìkan ṣo tó wà ní ipò àṣẹ tó lè pàṣẹ nìyẹn. Ọlọ́run ló ń pàṣẹ o, Ọlọ́run ló dẹ̀ lágbára, ló láṣẹ lọ́wọ́, ṣùgbọ́n ó fi sọ́wọ́ àwọn kan. Mo kàn mú wá bí ìmọ̀ràn ni o, mi ò ní mo ríran, mi ní mo gbóhùn o. I'm just saying this one direct o. Nǹkan tójú gbogbo èèyàn ń rí o. Àwọn kan wà èèyàn ní ìkóṣẹ̀ lọ́ máa forí gbà pátá kó tó di pó sọ. Mi wàá lè sọ tẹ́yìn bá tún ní ẹlòmíì tó jẹ́ pé ó wà in power láti pàṣẹ ogun sìn, because káyàn máa tan rẹ̀ jẹ́ yẹn, èmi ò rí sí. Àwọn kan wà nílẹ̀ Yorùbá, mi ò fẹ́ máa dárúkọ, tọ́lọ́run gbé agbára fún, ká má tanra wa jẹ. Ọlọ́run dá wọn pé ara wọn láti rí bàbá Májàsọ́lá, ara wọn láti rí bá Gani Adams, ara wọn Ọlọ́run dá wọn pé ó gbé agbára fún wọn lóòótọ́, ṣùgbọ́n tó jẹ́ wípé wọn ò lè dá ogun jà àfi tó bá pín ẹ̀mí ara wọn sí ara ọ̀pọ̀lọpọ̀. So àwọn tó fẹ́ mú wọn ò ní rẹ́ nìkan tó fẹ́ mú, tó bá lọ fẹ́ dájà, ẹni yẹn ló máa mú sọ́wọ́. Níbi tọ́rọ̀ dé, a gbọ́dọ̀ enlighten ara wa díẹ̀ o. Ẹni tó bá dẹ̀ máa sọ pé òun fẹ́ jagun, á ti ní provision lẹ̀, á ti ní welfare débi pé òkè tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, tọ́rọ̀ bá bẹ́yìn yọ, àwọn tó máa dìde á ti wà ńlẹ̀. Àwọn tó fẹ́ dìde ogun, tógun bá le, tó bá farapa lójú ogun, á ti láwọn tó fẹ́ tọ́jú wọn. All these things ní Yorùbá gbọ́dọ̀ kọ́kọ́ yanjú kó tó sọ pé àwọn fẹ́ ṣígun. Àsìkò yìí kọ́ ni Yorùbá máa sọ pé òun fẹ́ ṣígun, àfẹ́ni tó bá fẹ́ tan rẹ̀ jẹ. Kò sí gbogbo yẹn ńlẹ̀, kò sí provision, kò sí welfare, kò sí nǹkan kan, kéèyàn kan wá lóun fẹ́ jagun, ẹ mọ̀ pé ó léwu. A dẹ̀ ń gbọ́ kó má di pé wọ́n rope ọ̀pọ̀lọpọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Lèmi fi ń tẹnumọ́ wípé ìwọ tó bá pèrè ẹ̀ jìjàǹgbara, lọ register pẹ̀lú organisation Tí ìjọba dá mọ̀ wípé bóyá So Safe ni ẹ́, bóyá Mọ̀tẹ́kùn ni ẹ́, bóyá Àgbẹ̀kọ̀yà ni ẹ́, lọ register pẹ̀lú bì kan, jẹ́ kó mọ̀ ẹ́ pẹ̀lú bì kan. Tó bá kàn déédéé bọ́ síta tó ń fò pánpánpánpánpá kan, eré mélòó lajá fẹ́ sáwájú ẹṣin? Òwe lọ̀rọ̀ mi o. Inú ọ̀pọ̀lọpọ̀ lè má dùn sí nǹkan tí mò ń sọ, ṣùgbọ́n àwọn tó bá láròjinlẹ̀, wọ́n á mọ̀ wípé ìsinmi ó yàtọ̀ sí sinmi, eré sísá dẹ̀ yàtọ̀ sí eré sísá. It's just a tip of an advice. Torí mi ò rí ibi téèyàn méjì ti máa máa dédé bára wọn jà láì nídìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, àìfẹ́ gbàfẹ́ nìkan ni òun dẹ̀ ni ò jẹ́ káyé rójú. Ẹni bá ti wà níwájú, èèyàn máa ń gbà fún ni. Mo máa ń sọ, aládùúrà lèmi, àfàdúrà jagun lèmi, èmi ò ń ṣe warrior. Ẹ̀yin lẹ́mọ̀ tó bá yín tẹ bá rẹ̀ ń tẹ́ sọ pé ó fẹ́ gbapò bàbá Májàsọ́lá, ta ló fẹ́ gbapò Májàsọ́lá? Ta ló lè gbà? Ṣàjọjẹ́gbẹ́ ni àbí báwo? Mo ń tẹnumọ́ fún ọ̀pọ̀lọpọ̀, mo ní mi ò, aṣọ wọn ò lè bá mi lára mu, bàtà wọn mi ò tó tẹsẹ̀ bọ́. Kí lẹ tún fẹ́ gbọ́ lẹ́nu mi? Ẹ̀yin amúniṣẹ́ lọ́hùn ẹ̀dá. Gbogbo ipá tọ́lọ́run fún èmi lèmi ń sà wípé ìpè tá a pè mí fún ìran mi pé kógun má ṣẹlẹ̀, kálàáfíà jọba, kí n máa sọ̀rọ̀, kí n dẹ̀ máa advice àwọn èèyàn lórí afẹ́fẹ́. Mi ò kọjá bẹ̀. Tí n bá dẹ̀ rí organisation tí mo rí pé àwọn náà good, wọ́n ṣe takuntakun, kí n support. Ibo wá ni mo ti dá kíní struggle àbí dá kíní kan ṣe? Gbogbo ìgbà ni mò ń gbàdúrà ní kọ̀rọ̀, ní gbangba, pé kọ́lọ́run bá mi ṣe kíni, kó bá wa túbọ̀ Májàsọ́lá ilẹ̀, because tọ́lọ́run bá fi wọ́n sípò, ipò tọ́lọ́run bá fi wọ́n sí, tó bá dépò gidi, oore ọ̀fẹ́ ńlá ni, inú gbogbo wa máa jọ dùn ní tó bá tí bàbá yẹn bá tó bá wọnú òmìnira. Ibo wá ní àti I don't know how some people reason. So èmi kàn mú wá bí ìmọ̀ràn ni. So mo dẹ̀ ń fi àsìkò yìí rọ̀ wá, ẹ jọ, tó bá jẹ́ péré ni voice note yẹn, kó stop ẹ̀, kó tètè gbé kúrò lórí cyberspace. Tó bá dẹ̀ jẹ́ pé òtítọ́ ni, èmi believe pé kò sí nǹkan tó le tí ò ní padà rọ̀. Ìṣètí tí wọ́n lè yanjú amicably. Kákan máa dédé jáde sórí social media, kákan máa dárúkọ ẹ bàbá kí n tó ṣe kinní kan, ẹ àpótí ẹ̀rí ṣe kinní kan, ẹ Onítìrí ṣe kinní kan, ẹ Májàsọ́lá ṣe kinní kan. Ìjọ ibo la fẹ́ bá gbogbo eléyìí já? Ibo lèèyàn fẹ́ bá gbogbo eléyìí? Kí èèyàn gangan ni? Ṣé èèyàn lọ́ fi ń gbòmìnira ni? Ṣé èèyàn lèèyàn fi ń débi tó fẹ́ lọ ni? God is not happy with all these kind of actions. Ọ̀rọ̀ Yorùbá kọjá nǹkan tẹ́nìkan kan máa sọ di ẹ̀bà tàmàlà tó máa wà ní ìkọ̀rọ̀ yàrá ẹ̀ tó máa rò jẹ tàbí sẹ̀mó tó máa máa da jẹ. It's a global matter. Kì í ṣe nǹkan tẹ́nìkan lè jókòó sẹ́ǹkùlé àbínú agboolé ẹ̀ kó máa pàṣẹ. Nísìnyí báyìí sìn, ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ lórí níwájú bàbá Adébánjọ àti bàbá Adé Fáṣọ̀rántì. Òótọ́ tó wà ń bẹ̀ ni wípé a lè fi bàbá Fáṣọ̀rántì sílẹ̀ tó support ọmọ Yorùbá ká lọ tò sẹ́yìn bàbá Adébánjọ tó support ọmọ Yíbò. Òótọ́ tó wà ń bẹ̀ nìyẹn. Ká ti bí ìṣáná kíyèsí oògùn, yálà bàbá tó wà ń bẹ̀ bóyá ó gba wájú wọlé àbógbẹ̀yìn kúlé wọlé, ibi tó bá wùn yín kẹ́ ló gbà wọlé, aṣáàrí ń bẹ̀. Á dẹ̀ mọ̀ pé wọ́n ní wọn ò ní jẹ́ ó dúró ń bẹ̀, ogun lọ́dẹ̀ fẹ́ fi dálẹ̀. Bọ̀tòtọ́ tó wà ń bẹ̀ ni pé ẹni tí ó gbàdúrà fún, ẹni tó dáwọ́lé lórí ni bàbá Fásùnàtì. Ẹni tí bàbá kejì náà dáwọ́lé lórí ìyẹn ò wọlé. Àwọn kan dẹ̀ sọ pé kí ni o, ìwọlé tó wọlé náà ọ ló wọlé, ṣùgbọ́n ṣá wọn ò rí kà. Ẹni tó lékè, ẹni tó lékè, ẹni tó wẹ̀ lékè, òun láyé rí o. Mi ní parọ́ fún yín. Ẹ má jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò, ẹ má jẹ́ kó gbé wá sílẹ̀ Yorùbá. Àwọn ò fẹ́ nílẹ̀ Yorùbá o. Ó ní bí Ìgbò ṣe máa jagun tiwọn, ó ní bí Yorùbá ṣe máa jagun tiwọn. Kò dìgbà tó bá kó bọn àtàdá kí Yorùbá gidi tó jagun o. A nípa àwọn ọlọ́dẹ wa ò lè lòbọn, a nípa àwọn ọmọdé àwọn tó wà lóko ò lè lòbọn, ìyẹn kọ́ là ń sọ. Ṣùgbọ́n Yorùbá, ìgbálẹ̀ lásán Yorùbá ní ó ní nǹkan tó fi ń ṣe. Àwọn ẹgba lásán kan wà tó jẹ́ pé ó burú jù bọ́n lọ. Iyẹ̀pẹ̀ lásán ó burú ju bọ́ǹbù lọ. Ọlọ́run jogún àwọn kankan fún wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ṣá, kàkà káwọn èèyàn wá wa, wọn ò wá ọ̀rọ̀ bí ogun, ọ̀rọ̀ bí wàhálà, ọ̀rọ̀ bí bọ́ǹbù, ọ̀rọ̀ bí ìbọn, ọ̀rọ̀ bí wàhálà làwọn èèyàn fẹ́ lọ máa wá. Àwa ò lọ́wọ́ sí yẹn o. Mi ò mọ nǹkan tẹ́ni yìí ń sọ. Ẹ má bínú, ẹ nílé ìrojú mi, ẹ jẹ́ n rí kìíní ìka.
When whatever one does, we need education, but those that does not know and thinks knows he will only succeed in outstanding himself and aptitude people. I didn't understand this. Bóyá tí n bá kú òun bí, ẹ jẹ́ n gbé náà kúrò lójú, ẹ jẹ́ n máa sọ̀rọ̀ mi lọ báyìí jàre. So in a nutshell, ìmọ̀ràn kékeré tí mo kàn fẹ́ mú wá lálẹ́ yìí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nọ́mbà bàbá yìí, bàbá Òròṣàṣà. Mo wish kó má jẹ́ pé òótọ́ ni nǹkan tí mo rí nínú voice tí wọ́n send sí mi. Mi ò rẹ́ni tí mo lè bá sọ, bóyá màá dẹ̀ tún pé ẹni méjì àbẹ́ni mẹ́ta, because ọ̀rọ̀ yẹn heavy gan. And these are the things tí mo rí tí mò ń sọ̀rọ̀ lé lórí ń gbà yẹn, táwọn kan ní kí n dákẹ́, táwọn kan ní àpótí ẹ̀rí ń dìtẹ̀ bàbá Akíntóyè, àpótí ẹ̀rí ń dìtẹ̀ Májàsọ́lá. Ibo la àpótí ẹ̀rí ti dìtẹ̀ Májàsọ́lá? Ṣé èèyàn máa ń dìtẹ̀ ẹni tó fẹ́ràn ni? Tẹ́yìn ò bá fẹ́ Májàsọ́lá dénúdénú dénúdénú, lèmi fẹ́ràn ẹ̀, Ọlọ́run dẹ̀ rọ́kàn mi. But èwo ni ká máa dá wàhálà sórí èèyàn? Mo fàsìkò yìí kí màmá mi kan, ìyálájé political kinní kan. Ẹ má bínú, mi ò rántí orúkọ organisation màmá yẹn dáadáa. Wọ́n tún ní kan náà, kinní kan, ìyálájé court. Program tí màmá yẹn ń ṣe, àwọn èèyàn ń bú, àwọn èèyàn ń bàjà, but èmi rí ọ̀pọ̀lọpọ̀ sense nínú program màmá yẹn. Wọn mọ̀ mí rí, mi mọ̀ wọ́n rí, orí social media láti rí wọn, but abárẹ́ni tó bá ń ṣe nǹkan tó bá make sense, ẹ jẹ́ ká gbé fún wọn. Nǹkan tí màmá yẹn ń ṣe, ó make sense gan. Ìyálájé political something. Ọ̀rọ̀ wà náà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ìyá yẹn ń sọ pé nǹkan ọmọ Yorùbá tó rí ẹ̀ bá pé o for now, tí ò dẹ̀ kí n ṣe pé ó ń tanra ẹ̀ jẹ àbò ń wẹ́ni tó fẹ́ tàn, eré tí ó yẹ kí gbogbo wa máa sáǹsì ni pé kí ni o, bí Májàsọ́lá bọ́lọ́run ṣe máa bá wa free wọn. Ìyẹn lè eré tó yẹ kí gbogbo wa máa sáǹsì. Kì í ṣe eré ká máa dúfùrù kankan mọ́ ẹnìkan, àbí máa halẹ̀ kan, àbí máa sọ nǹkan kan tí ò lọ kan. Béèyàn bá tiẹ̀ máa halẹ̀, á halẹ̀ sáwọn ẹgbẹ́ ẹ̀, sáwọn tó jù wá lọ, tó dẹ̀ wá ń pò agbára la fẹ́ lọ máa halẹ̀ mọ́. Ẹnu lẹ́lòmíì níbi ìtajà kàrà, gbogbo ìhàlẹ̀ lòmíì kò kọjá orí social media, gbogbo ariwo ẹlòmíì kò kọjá orí social media. Ẹ̀fọn kò lè pa àdèmá ní kẹlòmíì pa bọ́ síta kó lọ máa jà. Ẹni tẹ́ ní kó lọ máa jà, ṣakabùlà lásán ẹ ò lè ra fún, ṣakabùlà lásán kò sí lọ́wọ́ ẹ̀. Tẹ́lómi bá rí pumping machine lásán, ó máa sálùgbẹ́ ni, kò lè handle ẹ̀. Tẹ́lómi bá gbé pumping machine dání, tó bá yẹn ẹyọ kan báyìí, ó máa tàkìtì ni. Ibẹ̀lẹ̀ tẹ̀ tí máa rẹ́ lómi tó yẹ pé tó bá gbé pumping machine dání, tó bá kọ́kọ́ load mẹ́jẹ̀ẹ̀jọ tán, tí mẹ́jọ bá tán, ọwọ́ ẹ̀ yájú ọwọ́ ẹnjìníà lọ. Kó tó pé márùn, kó tó yin mẹ́fà, ó tún ti ń reload ẹ̀. Ẹni tí ò lè gbúrò báńgà kó dúró lásán lẹ́fẹ́ máa sọ pé kó lọ máa fèsì wọ̀, àbí kí ló dé táwọn èèyàn wá ṣe dájú báyìí? So èmi kàn mú wá bí ìmọ̀ràn ni. Èèyàn máa ń ro nǹkan kó tó ṣe ni, èèyàn kì í ṣe nǹkan tán kó tó rò ó. And mo ti announce lánàá, mo tún tún sọ léni, àwọn Àgbẹ̀kọ̀yà ti ní kí n sọ wípé kí ni o, kò ní jẹ́ ìṣojú àwọn làwọn kan ṣe máa wá dalẹ̀ Yorùbá rú o. Táwọn kan bá sọ pé ẹ àwọn ń dúkùrú kọ́kọ́, àwọn fẹ́ wá dalẹ̀ Yorùbá rú, àwọn fẹ́ wá ṣe kinní kan, ẹ má wàá dàdàkúdà sílẹ̀. Ẹni tó bá gbámú, ọmọ hand ẹ̀ over fúnjọba ni o. Ẹ ní machine kan, ẹ ní kinní kan, ẹ ní kinní kan bì kan. Mo gbọ́ tí brother wa lánàá náà sọ, ó dà pé Mr Koiki, àwọn náà sọ something similar, but àwa mọ̀ bóyá message yẹn òótọ́ ni àbí, I don't know. Mi ò mọ àwọn kan tó sọ pé wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ ṣe kinní kan. Béèyàn kan bá lọ wọlé kan, àwọn security ti wà nílẹ̀ Yorùbá o. Tó bá gbá ẹ mú, ìkanra àwọn tó ń dà wọ́n láàmú ló máa fi mú ẹ o. Ẹ̀pẹ́ nìkan fẹ́ wọlé, àwọn kan fẹ́ ṣe kinní kan. A ò ní pé kẹ́ni tó bá ń jà fómìnira má jà fómìnira, but ìwọ tó bá lọ gbé ìgbésẹ̀ kan tó jẹ́ pé ìgbésẹ̀ tó gbé yàtọ̀ sí ìgbésẹ̀ òmìnira àbí ìgbésẹ̀ ìtura àbí ìgbésẹ̀ àlàáfíà nílẹ̀ Yorùbá, wọ́n máa mú ẹ sọ́wọ́.
A ní lajú sílẹ̀ káwọn kan wá máa dalẹ̀ Yorùbá rú, kẹ́ wá lọ máa bọ́ sí ibì kan tí ò yẹ kẹ́ bọ́ sí, kẹ́ wá máa parọ́ kan. Wọ́n máa mú ẹ sọ́wọ́. Gbàgbé gbogbo ariwo tẹ́ ń pa yẹn ò nítumọ̀ o. Àwọn Àgbẹ̀kọ̀yà ti wà in operation, àwọn Fọ̀lúmọ́ wà, àwọn Àmọ̀tẹ́kùn wà, àwọn sósèfù wà, àwọn ọlọ́pàá dẹ̀ wà, àwọn DSS wà. Gbogbo wọn kọ́ lọ́mọ àlè, gbogbo wọn dẹ̀ kọ́ lọ́ta Yorùbá. So bí mo ṣe ń gbọ́ awuyewuye yẹn pé àwọn kan fẹ́ wá dáràn sí Yorùbá lọ́rùn, wọ́n fẹ́ ìgbésẹ̀ tó bá máa gbé tó bá máa tánìṣe orúkọ Yorùbá, ro dáadáa o. Tó bá wọlé, wọn á ní káwọn alálẹ̀ mú ẹni, wọ́n á dẹ̀ mú ẹ. Nǹkan kí nǹkan tó lè nkẹ́ gbé dání, wọ́n á ní káwọn alálẹ̀ mú ẹni, wọ́n á dẹ̀ mú ẹni. Béèyàn ò bá tó ilé ẹ̀, kí lóun kì í sọ pé òun fẹ́ lọ tó ìta o. Ẹni tó bá tó ilé ẹ̀ ló máa lóun fẹ́ lọ tó ìta o. Ilé ẹ̀ ń jò, ó lóun fẹ́ lọ máa kọ́lé onílé. Ilé ẹ̀ tó ń jò ló máa kọ́kọ́ dípa o. So àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí, wọ́n ní tó bá dénú ẹ̀ á dodidi. Ẹlẹ́ẹ̀kẹta tí mo dẹ̀ tún fẹ́ sọ tó dà bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa dáhùn sí, ṣó possible? Ṣé nǹkan gidi ni kó máa dédé rí AK-47 láláìṣe ọlọ́pàá, láláìṣe license citizen, kéèyàn máa gbé AK-47 kó máa lóun fi ń daran káàkiri ìlú, kó dẹ̀ máa wọ ṣọ́ọ̀ṣì, kó máa pa pásítọ̀? Ṣé nǹkan gidi ni? Ẹ̀yin èèyàn, jẹ́ ká rò láàrin ara wa. Ẹni tí ò kì í ṣe ọlọ́pàá, tí ò kì í ṣe army, wọ́n ń bá AK-47 lọ́wọ́ wọn. Wọ́n ń bá AK-47 lọ́wọ́ wọn. Ṣó yẹ kí wọ́n máa bá AK-47 lọ́wọ́ àjèjì ènìyàn tí ò sí nínú uniform? Ẹ̀yin ọmọ Yorùbá, tó bá bá AK-47 lọ́wọ́ èèyàn ládùúgbò àbí nínú agboolé, ẹ jọ̀ọ́, kí ló yẹ kó ṣe fúnru ẹni bẹ́ẹ̀? Ẹ já béèrè lọ́wọ́ ara wa dáadáa. Mopo kò sí ID card lọ́wọ́ ẹ, wọn ò mọ station tó ti wá, wọn ò mọ ibi tó belong, ó dẹ̀ ń gbé AK-47 rìn lọ́sàn-án gan láàrin ìlú. Ṣó possible? Èmi service yẹn ń lọ, ó ń bọ̀, ẹ má bínú. Èmi rí kinní yẹn bí ìgbà tó jẹ́ pé wọ́n kàn fẹ́ fi disorganize ìjọba bàbá Tinubu ni. Adẹ̀ ń fàsìkò yọrọ bàbá Tinubu, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ba ìjọba yín lórúkọ jẹ́. Àwọn kan rìn nínú ìlú, wọ́n rìn nínú ìlú ìgbà tó jẹ́ pé kì í ṣe Yorùbá ló wà ń bẹ̀, adákẹ́. Ṣùgbọ́n nísìnyí Yorùbá ló wà ń bẹ̀, bàbá wa ló wà ń bẹ̀, a ò dẹ̀ fẹ́ kó ba ìjọba bàbá Tinubu jẹ́. Àwọn kan rìn nínú ìlú pẹ̀lú AK-47, wọ́n rí wọn, tó bá dẹ̀ ti rí wọn láàrin ìṣẹ́jú 2, wọ́n á tún wọnú igbó lọ. Níbo ló ti wá? Mi ò búra Sunday Adébánjọ, àfi sùúrù. Àwọn Àgbẹ̀kọ̀yà ní pé àwọn ò ní lè tọlọréètì ẹ̀ pé kéèyàn kó ṣe kíni o, kó ba ìjọba Tinubu jẹ́. Tọmọ bá máa kú, tọmọ bá máa yè, ẹ jẹ́ kó tọwọ́ ọlọ́mọ wá. Ẹnu tí ń kun bàbá Tinubu ti pẹ́ pé kí ni wọn ò ní lè ṣe. Àwa dẹ̀ believe pé bàbá yẹn ń try, bàbá yẹn fẹ́ try. Let us give the man a trial, we are not against him. But tó bá wá di pé káwọn kan déédéé máa rìn nínú ìlú pẹ̀lú AK-47 lọ́sàn-án gan láìṣòru, tó bá wá di pé káwọn kan déédéé máa wọnú ṣọ́ọ̀ṣì lọ́ máa pààyàn, wọ́n ta ẹ̀jẹ̀ odidi baálé ilé tó jẹ́ bàbá fáwọn kan, tó jẹ́ ọkọ fáwọn kan, tó jẹ́ ẹ̀gbọ́n fáwọn kan, tó jẹ́ olórí ẹbí fáwọn kan, tó jẹ́ àbúrò fáwọn kan. Ẹ rántí wípé ẹ̀jẹ̀ tó wà lọ́rùn ẹ̀ ló wà lọ́rùn ẹ̀yin tẹ́ wà níjọba náà o. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ láwọn ò ní lè gbà. Tó bá lè mú káwọn ọlọ́dẹ ìbílẹ̀ má lè máa gbé AK-47 rìn, ṣó yẹ kẹ́ni tí kì í ṣe sójà original, tí ì ṣe ọlọ́pàá original, tí ì ṣe sójà ìlú, tí ì ṣe ọlọ́pàá ìlú, Tí ó wà legitimate, tí ó wà legal, ṣó yẹ kó máa gbé AK-47 rìn? Ẹ jọ, gbogbo ẹ̀yin àgbààgbà ìlú, ẹ̀yin olóṣèlú wa, ẹ bá wa gbé yẹ̀wò. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè? La fi ń sọ pé anybody tó bá sọ pé òun jẹ́ ajìjàngbara, àbóun jẹ́ kí ló ń pè, àbóun jẹ́ agbófinró, yálà fúnlẹ̀ Yorùbá àbí fúnjọba Nàìjíríà, o gbọ́dọ̀ ní license, o dẹ̀ gbọ́dọ̀ ní certificate lọ́wọ́. Ìwọ tó bá rìnrìn gbèrègbèrè kan, tó bá lọ bá nǹkan kan lọ́wọ́ ẹ, má wàá rope ẹ, má wàá balẹ̀ Yorùbá jẹ́ o. Ẹ má wàá rope ẹni, kò sẹ́ni tẹ́ fẹ́ rope bí o. Oníkálukú ti gbọ́n, oníkálukú ti mọ ibi tó wà o. Tó bá bá nǹkan kan lọ́wọ́ ẹ, kó tó hand over fọlọ́pàá náà, wọ́n á kọ́kọ́ tọ́jú nǹkan tó jẹ́ pé tó bá táyé wá ò ní gbàgbé, wọ́n á kọ́kọ́ tọ́jú ẹ̀ sí ẹ lára. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí o. Tó bá dénú ẹ̀, ẹ jẹ́ kó dodidi o. Ẹ má dogun sílẹ̀ o. Tógun bá máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kó ṣẹlẹ̀ látòkèèrè, ká mọ ibi tó ti wá. Ntọ́ dálẹ̀ sílẹ̀ Ìgbò, a ò fẹ́ ńlẹ̀ Yorùbá. Alálàáfíà ni wá nílẹ̀ Yorùbá, ọlọ́gbọ́n ni wá nílẹ̀ Yorùbá, olóye ni wá nílẹ̀ Yorùbá. Lóòótọ́, àwọn bàṣẹ̀jẹ́ pọ̀ láàrin wa, àwọn ìkà pọ̀ láàrin wa, àwọn tó jẹ́ pé nǹkan tó fẹ́ jẹ nìkan lọ́mọ̀ wọ́n pọ̀ láàrin wa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a sì láwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, a sì láwọn ọmọlúwàbí láàrin wa nílẹ̀ Yorùbá. A ò fẹ́ kéèyàn wá hùwà ọmọ àlè. Ẹni tó bá hùwà ọmọ àlè, àwọn alálẹ̀ á mú. So ní kúkúrú, ẹjọ́ Bọ́lá Sunday Adébánjọ, ǹjẹ́ yín náà ti gbọ́ voice yẹn? Ṣé voice yẹn, ṣé new voice ni àbó ti pẹ́? Orúkọ àwòrò ṣàṣà ni ẹni yẹn dá o. Gẹ́gẹ́ mo yẹn máa ń sọ, Bọ́lá Sunday Adébánjọ, mo fẹ́ kẹ́ comment. Ah, ó dẹ̀ dùn mí, mi lè gbé yín wọlé. Wọ́n ti block ibi tí mo lè gbà gbé yín wọlé. Mi ò bá wish kẹ́ comment, mo wish kẹ́ gbọ́ voice yẹn, mo wish kẹ́ gbọ́ voice yẹn. Voice yẹn lágbára gan, ó tó mẹ́ta sí mẹ́rin tó wà lọ́wọ́ mi. Èmi ò kí ń ṣọ̀tá bàbá Akíntóyè o. Àwọn nǹkan báyìí ni mo rí ńgbà yẹn tí mo sọ̀rọ̀ lé lórí pé ṣó possible ṣá kí bàbá yẹn step aside, but ọ̀tọ̀ ní nǹkan tí àwọn èèyàn fi san fún mi. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run ò bójú mi jẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọrọ Yorùbá dùn tó ká lára, lágbára Ọlọ́run, Ọlọ́run á bu òróró ìkunra síbi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, á dẹ̀ bomi tútù fún wa mu. Lẹ́yìn tó jẹ́ pé ẹgbẹ́ dání tó tọ́ tí ò ń ṣe àwọn èké tó wà láàrin wa tó láwọn ọmọ Yorùbá tó jẹ́ pé fake ọmọ Yorùbá ni wọ́n, àwọn fake agitator, àwọn fake presenter. A máa ń kọrin kan nínú ìjọ wa, ìjọ aláṣọ àdúrà: gbogbo iṣẹ́ wa tí a ń ṣe, gbogbo ìwà tí a wù, gbogbo ọ̀rọ̀ wa tí a ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra, torí Olúwa yóò mú gbogbo iṣẹ́ wa wá sí dájọ́. Kíkú Jésù Olúwa wa kò má jẹjà sásán. Apaláṣẹ, apaláṣẹ làgbàlá ọ̀run, pé kẹgbẹ́ yìí má bí sí ilẹ̀ Yorùbá o. Apaláṣẹ làgbàlá ọ̀run, pé kó sì máa rẹ̀ sí Olúwa wa títí gbogbo ìpọ́njú ọkàn ìhòfin tán láyé wa. Ikú Jésù Olúwa wa kò má já sásán. A ò fẹ́ wàhálà nílẹ̀ Yorùbá, àlàáfíà la fẹ́. Ìjọba tó ní wàhálà nílẹ̀ Yorùbá ó ti kọjá lọ. Ìjọba tó wà ń bẹ̀ sí, ẹ jẹ́ ká gba Ọlọ́run gbọ́ pé kò sí tọ́lọ́run ò lè ṣe. Ẹ jẹ́ ká fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àwọn nǹkan tó bá jọ wípé wọ́n fẹ́, tó bá farajọ wípé wọ́n fẹ́ fi frustrate ìjọba yẹn, ẹ jẹ́ ká pariwo ẹ̀ síta. Ẹ má jẹ́ ká bo irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ láṣìírí. Táwọn tó wá wà níjọba wá sọ pé àwọn fẹ́ wá bàjẹ́ fúnra wọn, ẹ wá kùn ó kú Ọlọ́run. Ohun tèmi rò pé yẹ kí Yorùbá máa sáré ń sìn ni pé báwo làlàáfíà ṣe fẹ́ jọba, báwo la ṣe fẹ́ empowerment ló yẹ kó pọ̀ jù lọ́rọ̀ Yorùbá for now. Kì í ṣe ọ̀rọ̀ ẹgbẹ́sẹ́gbẹ́, kì í ṣe ọ̀rọ̀ ogun sógun, kì í ṣe ká máa búra wa lórí social media. Ok, Mr Sunday, no, ohun ìyá Kogi kọ́ ni mo gbọ́ nínú yẹn o.
Ẹ mọ̀ kó tójọ́ 3 tí mo tiẹ̀ ti gbúrò Ìyá Kogi, mi ò tiẹ̀ mo mọ̀ọ́mọ̀ kan tiẹ̀ dákẹ́ torí pé mi ò fẹ́ sọ lẹ́nu. Àlàáfíà lèmi fẹ́, ṣùgbọ́n tí n bá rí pé àwọn èèyàn fẹ́ ọ fẹ́ rubbish nǹkan tí mo fẹ́, mo máa ṣọ́ra mi kéèyàn má sọ mí lẹ́nu. Ohun ọkùnrin ni mo gbọ́ o. Mr Sunday Adébánjọ ní Ìyá Kogi ló ṣe voice yẹn. Wọ́n ní ọlọ́pàá, sójà, custom, kúkúrú defence, gbogbo wọn ni àwọn máa pè tí àwọn bá fẹ́ kó Adélé wọlé. Ah, níjọba Jagaban, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. I don't want to talk too much. Tọ́rọ̀ bá ti pọ̀ jù, nǹkan mi à máa wọ̀. Wọ́n ní ṣéun lọ́bẹ̀ oge, kì í dùn kó pọ̀ jù. Wọn bá tí mo fẹ́ sọ for now nìyí. Bó bá ṣe ń lọ, màá tún máa jẹ́ kẹ́ ẹ gbọ́. I just want to know pé ilẹ̀ Yorùbá ti ní security. Security wà nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn amòòkùnṣèkà wọ́n wà nínú igbó káàkiri, wọn ò dẹ̀ kí ń dédé jáde. Ó láwọn Yorùbá kankan tó ń fún wọn lọ́wọ́. Iṣẹ́ dẹ̀ ń lọ lọ́wọ́ lórí ẹ̀, àṣírí wọn máa tú. Kì í dẹ̀ ṣe iṣẹ́ tẹ́nìkan ṣó lè dá ṣe. It's a corporate body job, it's a corporate security job. Even àwọn tó jẹ́ ọlọ́pàá gan tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, títí kan àwọn tó jẹ́ sójà míì gan, wọ́n máa débò míì, wọ́n máa sá, wọ́n máa ti àwọn local hunters sọ́nà ni. Ẹ wo èyí tó ṣẹlẹ̀ ní Ògùn, Ọbáfẹ́mi Owódé local government, tọwọ́ ṣọ́ọ̀ṣì tó kó ẹni méje lọ. Wọ́n ti kọ́kọ́ lọ bìkan tó ti pa pásítọ̀ bẹ̀, tó ti pa gbogbo ọmọ ìjọ bẹ̀, kọ́tún tó ṣẹ̀ lọ sọ́dọ̀ pásítọ̀ ti Rìdíìmù yẹn, Pásítọ̀ Káyọ̀dé, kọ́ tó pa Pásítọ̀ Káyọ̀dé, tó fẹ̀jẹ̀ èyí lẹ̀, tó dẹ̀ kó àwọn méje lọ. Ṣe báwọn So Safe local hunter, ṣe báwọn lọ́wọ́ nugbó lọ, tó lọ gba àwọn èèyàn yẹn padà lọ́wọ́ wọn, tó dẹ̀ mú wọn. Kí ló dé tí a ò ṣe nírú àwọn local hunter bẹ́ẹ̀ yẹn káàkiri? Kí ló dé tá a lè support wọn? Ṣé ta bá ara àwọn tó fẹ́ support wọn, àwa sọ wípé torí pé ìkíní kan ṣe ológbò lọ́nà fún, ká má fún wọn ní support, ká má ṣe nǹkan tó yẹ ká ṣe fún wọn? No, Ọlọ́run ò fẹ́ rú ẹ̀. Kó ní kálukú sa ipá ẹ̀ bọ́lọ́run bá ṣe ràn lọ́wọ́. Ọlọ́run ọba ló ń déṣẹ́ èèyàn ládé. Ẹni tọ́lọ́run ò bá dẹ̀ fi hàn, tó lóun máa fira òun hàn tipátipá, kó má ba hàn pẹ́ ní o. Lẹ́ẹ̀kan sí, mo fi gbogbo ẹnu sọ, èmi ò ní ever láyé mi yájú o sí bàbá Májàsọ́lá Ìgbòho ṣá. Iṣẹ́ lẹ ṣe o. Mr Sunday Adébánjọ, wọ́n ti há ibi tí mo lè gbàgbé yín wọlé. Wọ́n ti há, mi ò bá ní kí n gbé yín wọlé. Wọ́n ti há. Bóyá next time. Ẹ̀yin náà, ẹ kú ìtara ilẹ̀ Yorùbá. Mo rí bẹ́ẹ̀ ṣe ń tara lọ́tún lọ́sì. Everywhere lẹ ti máa ń comment, lẹ́dẹ̀ máa sọ̀rọ̀ fíkan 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 fíkan. Mo really appreciate yín. Gbogbo àdúrà wa lórí Májàsọ́lá kò ní já sásán. Gbogbo wa pátápátá, ibi tó bá kú ẹnikẹ́ni kù sí láàrin wa, Ọlọ́run á ṣàtúnṣe. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Àfàsìkò ìgbàdúrà fáwọn olórí wa náà nílẹ̀ Yorùbá, àwọn bàbá Tinubu àti gbogbo ẹ̀mẹ̀wá wọn, gbogbo àwọn tó lọ́kàn dáadáa láti ṣe dáadáa fúnlẹ̀ Yorùbá àti fún Nàìjíríà, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Ẹ má jà tọ́ra wa jẹ. Àwọn èèyàn kan wà, ọ̀tá Nàìjíríà ni wọ́n, ọ̀tá Yorùbá dẹ̀ ni wọ́n. Wọ́n dẹ̀ ń wá wọn àjẹgbodò ni wọ́n wẹ́ni kúnra. Níjọ́ tó ti sá pamọ́ sí kọ̀rọ̀, tó ti ń ní kinní kan kinní kan, tó ti ń parọ́ òṣì, tó ti ń ṣe ẹ̀ máa olóṣèlú kinní kan kinní kan, mélòó làwọn wá front? Ṣáárí wọn kọ́ jáde, ṣáárí wọn kọ́ jáde. Ẹni wọn máa tìpa ló ń wá. Bí ọkọ bá jẹ́ kọ́ tì ń, ó dẹ̀ kù sí lọ́wọ́. Wọ́n tó bá mọ̀ pa kíkanjú ni ẹ́, you are welcome. Àgbẹ̀kọ̀yà wà ńlẹ̀ fún ẹ, So Safe wà ńlẹ̀ fún ẹ. Mo sì guarantee yẹn, àwọn méjì yẹn, sọ̀lúdẹ̀rọ̀ náà, mo guarantee wọn dọ́là 10. You are welcome, wọ́n á gbẹ̀ ẹ́ wọlé. Pàápàá jùlọ àwọn tèmi jẹ́ agbẹnusọ fún Àgbẹ̀kọ̀yà, wọ́n á gbà ẹ́ wọlé tó o bá ti ń ṣolè, tó rẹ̀ kí n ṣe oníjìbìtì, tó bá ti ready àti búra, torí ìbúra tàwọn eléyìí kò ń ṣe, kò ṣeré ń bẹ́ o. Tó bá ti bú, tó bá lọ dalẹ̀, ikú pa ẹ́ nìyẹn. No, no remedy ni o. Àlàáfíà fún gbogbo ènìyàn. Ẹ ṣé o. One love keep us together. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, Nàìjíríà ò ní dàrú o. Àwọn tó bá fẹ́ dàrú, ayé wọn ló máa dàrú. Bàbá tíwájú, bàbá wa tiwa síwájú Tinubu, lágbára Ọlọ́run, Ọlọ́run á fún yín ṣe o. Àwa kì í ṣọ̀tá yín o. Ọlọ́run á fi rọ̀ yín lọ́rùn o. Àwọn ọ̀tá yín, wọ́n á lálẹ́ o. Bàbá Fásọ̀rántì, àfàsìkò yìí kí yín.
Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, àfàsìkò yìí kí yín o. Bàbá wa, bàbá Adébánjọ, àwọn ò kì í ṣọ̀tá yín o, ṣùgbọ́n ẹ jọ, ẹ bá wa tẹ̀ jẹ́jẹ́, ẹ bá wa tẹ̀ jẹ́jẹ́. Bàbá wa, bàbá wa Adébánjọ, bá wa tẹ̀ jẹ́jẹ́. Ẹ jọ, ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀, ká sólẹ̀kẹ̀ mọ́ di ọmọ ẹlòmíì o. Ẹ jọ, gbogbo nǹkan tó bá lè kọ́ sí wa láti jẹ́ kí ilẹ̀ Yorùbá nítumọ̀, ẹ jẹ́ ká ṣe o. Ẹ má jẹ́ ká gbógun ti ara wa o. Ẹ ṣé. One love, keep us together.